Ẹ̀sùn bá mi ẹ̀gbọ́n kékeré kan. Bàbá ń bẹ̀ ọmọ lọ́wọ́ lọ́hùn ọba. Ó yẹ kálá bí ẹ̀mọ́ bá mímọ́ o. Àrínú ọmọ lèmi kọ́. Ọmọ ṣẹ̀ṣẹ̀ ojú sẹ́yìn tí ń bá kú tán. Ọmọ bíi Mùsùlùmí olúwo wọn Àyìnbó. Ọkọ̀ mọ́ dínà Àdùnní àdémi. Àdùnní mi mọ́mí mi mọ̀ dínà tu. Wọ́n ní wọ́n tu mi Àdùnní o. Ìyá kì í sọ ya mọ́ dínà. Ọ̀rọ̀ wọn ọmọ tó bẹ̀ lẹ́yìn ẹ̀mọ́dì tó máa ní padà lẹ́yìn ẹ̀yìn ajá wọn dínà. Gbogbo oúnjẹ bàdé lébọ̀ sí yẹ súnmọ́ mi. Ẹ wá bọ̀rọ̀ ìyàwó Mùsùlùmí bó ṣe dá a lá nínú lóto. Mọ́bí ìyàwó àtàtà ó nínú ẹni. Ayé tó wù ú yìí níyàwó. Mọ́bí aṣọ tó mú yàn sóde nígbànú. Bàtà tó wọ́n sẹ́sẹ̀ tó lánàá pìtì. Làdùnní Adémúlá sí dáhà ọbẹ̀ òfin ránjẹ́. Àdùnní mọ́ dínà onímọ̀ọ́sí. Àdùnní ònírí ń gbé sọ́nù yóò ṣe bí ọmọ o. Mọ́dúnà tún ó máa kú orí ìrẹ̀lẹ̀ ní mọ́dúnà. Mọ́dúnà tún ní àyàtà ilé. Ìyáálé bábánilé èmi àlágbà gbogbo tọ́pẹ́ àti sọ̀rọ̀ ẹ̀. Ìyáálé dànsí àtúnmí àṣẹ àtúnṣe ìsìnwó mi aṣíwájú ọmọ ní iná tù wọ́n ní láti ní sùn tí bọ́ lómi. Ó yàtọ̀ ní láti ilé tó lè jẹ́, ọ̀bọ ní láti ilé tó lè jẹ́. Ó yàtọ̀ ní láti ilé tó lè jẹ́. Ó yàtọ̀ ní láti ilé tó lè jẹ́. Obìnrin tó ṣe jọ ọkọ tó dàbí sẹ́yìn. Orílẹ̀ èdè àgbà nígbà tó ṣe pé wọ́n lẹ́kọ̀ọ́ rẹ̀ kájọ pé oyè kò ní láti ilé tó lè jẹ́. Mọ̀mí, ire wo, ire là ó máa rí, ire wo, ire là ó máa rí, ire wo, ire là ó máa rí o. Mọ̀mí, bàbá bá ń ṣẹ́bi láyé, ire o, ire là ó máa rí o. Bàbá mọ̀ ń lẹ́lẹ̀, ire o, ire là ó máa rí o. Òwìwí o, ẹyọ kó, ire o, ire là ó máa rí o. Ọdún òwìwí abẹnú tèmi wí, ire o, ire là ó máa rí o. Mo ní bá fẹ́fẹ́ bá ń fẹ́ kí láyé, ire Bí orí yóò wáyé kó iye o, ìrẹ̀ làwọn wá rí o. Bọ́pọ̀ ẹni bá rí ṣe yíṣu. Àwọn olówó ẹ̀ka gbìmọ̀ nínú. Ìwọ la ṣíwájú. Ìwọ ni ìyáálé Mùsùlùmí mi mọ́dínà dùn àdúnní. Àdúnní àgbẹ̀mí mọ́ni o. Bẹ́ẹ̀ bá rí mọ́dínà tún, á fi mọ́dínà tún tọ́ ọ̀hún ayá. Torí tí mọ́dínà tún tó bá dúró, aṣọ tó bá wọ̀ aṣọ ni wọ́n di. Góòlù tó bá wọ̀ góòlù wọn ni ó. Mọ́dínà tó àdáadáa ládùn ní òun. Ìdúró mọ́dínà tún owó. Orí mọ́dínà tún owó. Bàtà tó ọ̀sẹ̀ẹ̀sẹ̀ owó. Ojúmọ́ nìyàn tún owó. Mọ́dínà tún mi sùn tí ó. Mo fẹ́ lọ́sọ̀ ẹ̀ mọ́dínà tún. Ìwọ lálẹ́ lónìí, òtítọ́ ló jẹ́ bí màmá mọ́. Ọmọ ẹ̀ ló ń bímọ lónìí o. Ìjọ àánú èèyàn máa ń dùn jù. Béèyàn bá ṣe èsì sí títí títí tí tó ṣe gbajúmọ̀ ní igbó, bó bá ti bí ìmọ̀ bọ́mọ ẹ̀ bá ti yàn. Ìjọ tó bá rọ ọmọ ọmọ màá lòdì ìyá ọmọ òkú oríire wọn nínú. Láìlà ìlà ńlá. Adùnní mọ̀dí tálẹ́ nínú pé lálábàárín. Ayọ̀nìyẹ tó wọ́n ìgbà sẹ́yìn sọ̀rọ̀ ẹ mọ́dí. Adùnní tálẹ́ nínú pé lálábàárín. Tó wọ́n ìgbà sẹ́yìn sọ̀rọ̀ ẹ mọ́dí. Ọjà ríbi níbí wọlé ẹ̀. Olùmọ̀rè fún wa ní àwọ̀nìkà. Tálẹ́ nínú pé lálábàárín. Mọ́dí tó wọ́n ìgbà sẹ́yìn sọ̀rọ̀ ẹ̀. Àtàǹdè ọjà ríbi níbí wọlé ẹ̀. Olùmọ̀rè fún wa ní àwọn. Mọ̀bí bọ̀tá ẹ bá ṣe é kò gbé ẹ̀. Ṣebí tẹ́lẹ̀ ọ̀tá ẹ tún sẹ́yìn lọ́dọ̀ yẹn. Mọ̀bí ọ̀rẹ́ ẹ tó ń fọ̀tá ẹ sọ̀rọ̀ ẹ̀. Abùnú ṣé kò tún wá rí bí ọ̀rẹ́ ẹ ní. Abùnú kò yà sún sẹ́yìn fáwọn méjèèjì. Kọ́lé mọ̀ pé kólé mọ̀ ọ̀tá ní púpọ̀. Tálọ́ ní mọ́ ọ̀tọ̀ tálọ́ ní mọ́ pé lálábàárín Abùnú tó wọ́n ń bọ sẹ́yìn sọ̀rọ̀ ẹ̀. Mọ̀bí ọjà nínú níbí wọlé Ojúmọ́ rẹ̀ fún wa ní à. Àwọn tó sọ̀rọ̀ ìlà pẹ́fò fòrò lóyún. Wọ́n fi nǹkan bẹ́ẹ̀ jẹ́ náà máa wá. Bí òru ń pálá lọ́ka bàbá. Àbùnú ó ti dẹ́rù sọ, ó ti lọ.
Mọ̀bí ọ̀rẹ́ ẹ tó ń fọta ẹ sọ̀rọ̀ ẹ̀. Mọ̀bí ṣé kò tún wá rí bí ọ̀rẹ́ ẹ. Ó jẹ́ àṣù sẹ́yìn fáwọn méjèèjì. Kó lè mọ̀ pé ọ̀tá di plenty. Àdùnnìmọ̀bí bọ̀tá bá fojú bọ̀ rẹ̀ léwu. Bọ̀dá bá tún fojú bọ̀tá omi ni. Àwọn mùsùlùmí tó o bá ti bá ọ̀rẹ́ daṣẹ́ bọ̀ àbí tọ̀rọ̀ máma sún àsìkò yìí o. Mọ̀bí fọkàn sí wípé ó ṣeé ṣe. Kó ṣe dáadáa torí pé ọ̀rẹ́ ẹni. Fún wọn gbà wípé ó pọ́sibù. Mọ̀bí tó gbalẹ̀ torí ọ̀rẹ́ ń dání. Ara ní tó wọlé, ara ní tó pe lálábà ní. Mọ̀bí tó wá ìgbà sẹ́yìn sọ̀rọ̀ mi. Ọjà rí mi ní bí wọ̀lẹ̀. Òdùmarè ìwà ní àwọn. Àwọn mùsùlùmí ìwé ìgbọ́n tí Bíbélì sọ ni. Ó ní má ṣe ta ọ̀rẹ́ kan gbọ́ mọ́bí. Má bẹ̀ tẹ̀lé ìmọ̀ràn èèyàn sọ ẹnu fẹ́ni tó ń sùn lóòkun aya ẹ̀. Mọ́bí tálẹ́ni tó ń sùn lóòkun aya ẹ̀. Ó lè jẹ́ pàdé ẹ̀ náà wí. Àbí kó jẹ́ ọ̀rẹ́ pẹ́pẹ́pẹ́ kò rí kò sùn. Mọ́bí torí níyàn kò ṣe sùn nílé. Àwọn ni wọ́n wọ́n pé àwọn ni wọ́n pé lálábà ni. Tó mọ ìlọ sẹ́yìn sọ̀rọ̀ mi. Ọjà rí mi ní bí wọ́n lọ. Ojú ojú máa wò ní wọ́n ní àwọn. Ọlọ́run tó dá wọn òkè yìí bá mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rẹ̀ mi fún mọ́tí. Ta ni wọ́n tún lè dá o? Bí kò ṣe máa bá lóko. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ fún mọ́tí? Adúlí Ọlọ́run tó dá wọn òkè yìí bá mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rẹ̀ fún mọ́níkà. Ta ni wọ́n tún lè dá o? Bí kò ṣe máa bá lóko. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá òkè ìgbà mi. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Àwọn dúpẹ́ fún Àyìndé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wọn. Òtítọ́ lọ sí bèèyàn. Ǹjẹ́ Mùsùlùmí ṣètìwọ́ ọmọ ọmọ ni? Mùsùlùmí lórí mọ́bí mọ́bí náà tún lórí mọ̀dínà. Àtàwùjọ máa tún yà. Mọ́bí náà tún kú oríire mọ́bí. Gbogbo èèyàn tó wá nílé yìí, Ọlọ́run náà wọ́n bá ní o, MC téèyàn ó pé méjì, ìwé mùsùlùmí ó pé mẹ́ta. Àfi ti síwájú, Ọlọ́run bá mi ń sẹ́yìn, àárín bí ẹ bá dúró sílẹ̀, ẹ dúró tì wá. Tá a bá tún kúrò níbí, tá a lè lú kọ́rẹ́nsì mi, ẹ tún dúró tọmọ, ẹ dúró tọkọ, kíkú má yà wọn, kọ́mọ náà kó máa sa àná rẹ̀ kó yàn kó yanjú. Gbogbo ẹ̀yin bá wá bí lẹ́yìn, ẹ ṣe àdúgbò, ẹ wá bá àdúgbò Musa tí a mọ̀ ní gbogbo náà lọ́ba ní. Ọlọ́run tó ní mímọ́ tó ní mímọ́. Àwa ń dúpẹ́ Ọlọ́run ṣe ìyá ọmọ lóyún, ó fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀, ó fi pàdé. Mùsùlùmí kú oríire, ìyá ọmọ kú oríire, bàbá ọlọ́mọ kú oríire tèmi o. Abdulsalam ọgbà sílẹ̀ ìyá ọlọ́mọ bàbá kíánà àṣàbíyáré kíánà lórúkọ ọmọ wa, àsọmọ náà lórúkọ kíánà tún lórúkọ ọmọ wa, Ọlọ́run dábọ̀ náà sí o àṣẹ. Àsọmọ náà lórúkọ ojú ọlọ́pẹ́ kíánà tún lórúkọ ọmọ wa, Ọlọ́run dábọ̀ náà sí o àṣẹ. Ọmọ wọn tó ń jẹ́ kí ànátù kí ànátù máa dàgbà àdàgbà ní ìlárí, ọmọ ọmọ mùsùlùmí olú ọmọ kí àná ọmọ ọmọ wa o kí ànátù ó ti lọ tó tẹ lómi kí ànátù ọmọ sàlámù abudu ọmọ abudu sàlámù ní orúkọ bàbá ọmọ kí ànátù kó oríire káàbọ̀ káàbọ̀ síbi aládùúgbò àríkà ìlú mùsùlùmí MC. Ọmọ mọ́jà mọ́ ọdún náà mọ́dún náà tún wọ́ọ́lú ọmọ àyàbá ń gbé mùsùlùmí Àdùnní adé. Ìyàlẹ̀ tèmi dọ́pẹ́ ìyàlẹ̀ ayé ìsàtúnmí àwọn mẹ́tẹ̀ẹ̀ta mẹ́rin mẹ́ta mẹ́ta tó ń dé àkísí olú ọmọ ní gbogbo IMC Mùsùlùmí ni ó ṣe wọ́n àyìnbó máa fi fàyà ó ṣe.
Ó ṣe àyìnbó ọmọ tún sọyà ó ṣe. Ẹ bá mi gbé àyìnbó mùsùlùmí ọmọ àkísàyà bàbá ìrèjì ọkọ alájà ó ń kọ́ alájì ó sì fi mí lọ́kọ̀ balẹ̀ wípé kí n má bòyà àràbọ̀dún tó gbọ́ lọ́nà ó lájọ́ máa kú ní òò. Àyìndé ọmọ tó sọ̀rọ̀ ó ṣe ẹ̀sìn mùsùlùmí ó ṣe. Ẹ bá mi gbé Àyìndé mùsùlùmí ọmọ àkísàyà bàbá ìrèjì ọkọ alájà ọkọ alájì ó sì fi mí láyà balẹ̀ wípé kí n má wò àwọn tó tó lọ lọ́nà yìí àwọn akóni ìlú. Agbára ẹ̀wẹ̀ àwọn akóni ìlú. Agbára ẹ̀wẹ̀. Agbára ẹ̀wẹ̀. Ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ́ ẹ má gbèbè rú fún àwọn ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ́ ẹ má gbèbè rú wa. Ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ́ ẹ má gbèbè rú fún wa. Tẹ́bá ṣe dáadáa, tẹ́bá ti kọ́lé, tẹ́bá ti ralẹ̀, ẹ̀jọ̀ ẹ má gbèbè rú. Ẹ rántí ẹni bọ́ lẹ́yìn wá pẹ̀jà o. Àyè ẹ̀ẹ́dẹ́gbẹ́jọ́ ẹ má gbèbè rú fún wa. Mọ́mọ́ fẹ́ ló mùsùlùmí rà ń lò. Mọ́mọ́ fẹ́ ló mùsùlùmí rà ń lò. MC làkútọ́ kàkà tí pọ́ sí ní òkè lójúmọ́ lójúmọ́. Òmìnira àwọn èyí tó lálẹ́ wù sódògùn sódògùn sóṣògùn sọ́lọ. MC Musiliu Àyìndé tọ́ba ni ó máma sọ̀rọ̀ máma wọlé táwa mọ̀ kúrò ní owó Àyìndé Musiliu tiwa. Nígbà tí ìbímọ tuntun ló ti bọ̀ sáwọn. Ọmọ sọ̀rọ̀ àpò àwọn ọmọ ń jáde. Ojú pamọ́ ọmọ rẹ̀ nínú. Ọlọ́pàá ọmọ rẹ̀ ohun gbogbo ọmọ rẹ̀ ní sórí sọ́wọ́. Ọmọ bàmí ọmọ rẹ̀ ní ìwé. Ó forí rẹ̀ sórí olórí. Kò forí rẹ̀ sórí olórí. Ó wá ní sẹ́yìn rẹ̀ wá ń bínú. Ọmọ jẹnu bàrà ọjọ́ o. Ọmọ jẹnu bàrà ọjọ́ o. Ẹ̀sìn ẹ̀rọ tí ọjọ́ òkú rẹ̀. Kò sáré dàgbà ọjọ́ òkú láyé. Ayé tó ayé ẹ̀. Orí kókó kò máa lè lé wọn. Tí mo sì ní ìdúró lọ́kàn àǹdó nínú ìfẹ́. Sísọ níbẹ̀ láyé orí kò sọ́lọ́dẹ. Sẹ́yìn lọ bàjá lọ́kú. Àǹdó ẹ̀dá mórí wá o. Wọ́n fẹ́ sọ̀rọ̀ sáwọn tí ò fẹ́ bá ẹ ṣe. Ẹ̀sùn Mùsùlùmí ti fi gbáyà. Ìbẹ̀rù ni ẹ́, ẹ̀rù ẹ̀ tó bà. Ìwọ ló ní bí ọmọ láàrin àwọn ọmọ. Ìyá lọ́wọ́ ní tí ó bá ní tirẹ̀ ṣe. Ó ṣe àdìgbò nílé jẹ èkó jẹ. Wà láìka ìdílé ní ètò mú. Ẹ̀sùn Mùsùlùmí Ọjọ́ wọn sọ pé bá níyà o. Mo ń ta ẹ̀ ìjọba àtúntẹ̀ olórí. Kó bá yẹ kí ó bá ń sìn sátidé tó lọ. Ilé aláàmúkẹrẹ. Ológun bá ń dà kó kalẹ̀. Ológun fún àwọn onílé. Fúnṣu ẹ̀sìn gbogbo bọ̀rọ̀. Ẹ̀yà sọ̀rọ̀ sáyẹn ìṣe àwọn ọmọ ọlọ́gbọ́dá. Gbogbo ilé ẹ̀kún parí àwọn tí mùsùlùmí ìròyìn ayé. Gbàmí sẹ́yìn tó kú kalẹ̀.